Bọ́fẹ́ bọ́kọ̀, Yorùbá máa dá dúró.
Wrexham Road.
A ṣẹ̀ ń set up YouTube yẹn ni àwọn pé ọwọ́ kan náà la ní. Báwo ni Abdullahi? Ojú ló rẹ̀ ń kán ìbòjú yẹn, àwa máa délẹ̀ lérí. Bọ́fẹ́ bọ́kọ̀, bí Sunday ṣe rí lọ́dọ̀ tiwa lélẹ̀. Báwo ni Sunday ṣe rí lọ́dọ̀ tí tọ̀dọ̀ tí ń lọ́n? We must not give up our quest for asking for the right to self-determination.
2 King's Cross.
Self-determination ò dẹ̀ ń ṣe Kò ń ṣe offence.
Angel Corner.
Gbogbo èèyàn dẹ̀ ní láti agree pẹ̀lú wa. Self-determination is a right under the United Nations. Good morning, City Boy. Good morning, Abdullahi. So bí èèyàn kan bá sọ fún yín pé a ní right, ẹ sọ fún wọn pé we have all the rights in this world, and that right no believe that gba country tẹ́lẹ̀ rí. Àwọn kan ní probability pé Yorùbá máa pín kúrò ní Nàìjíríà kò lè wáyé nísìn, pé ká lọ sinmi díẹ̀, pariwo tá à ń pa yẹn ti pọ̀ jù. Bàtà wa sọ fún wọn pé no, the same right tí àwọn ìlú tó kù ní, right yẹn náà làwa náà ní. A dẹ̀ máa enjoy right yẹn dáadáa. Kò dẹ̀ sẹ́nì kankan tó lè dá right yẹn dúró. So ẹ má yẹ kí anybody fool wa pé nǹkan ṣe ó lòdì sófin, ó lòdì sófin federal government. Federal government cannot do anything because federal government gan mọ̀ pé the right of the Yoruba people will be respected whether they like it or not. As we say all the time, movement work kì í ṣe violent movement. It's a non-violent, but it's a lot of engagement, a lot of diplomacy, and so many understanding. Mo kí ìyàwó Asanat. So ẹ má yẹ kí anybody fún wa ní impression pé n tá à ń ṣe yìí ó lòdì sófin. Sí nǹkan kan tó lòdì sófin nínú ẹ̀. Ẹ̀tọ́ wa ní ní tó bá dẹ̀ ti jẹ́ ẹ̀tọ́ èèyàn, kò sí nǹkan tó lè fi ṣe, wọ́n lè fi kàjọ wa. Àwọn elite wa nìkan lè máa gbádùn kí ìyà máa jẹ mẹ̀kúnnù. Àní àláò yẹn mọ́. Àwọn church ò lè máa parọ́ fún wa, mọ́ṣáláṣí ò lè parọ́ fún wa mọ́, àwọn oníṣẹ̀ṣe ò lè parọ́ fún wa mọ́. Gbogbo yẹn is not going to be allowed. Ṣé gbogbo yẹn ló máa wà ní UK bí èmi ṣe wà ní UK? Àwọn elite yín, ẹlọgbọ́n tí Adéwùnmí Adésínà sọ, gbogbo ẹ̀ ni máa fi ṣe program later tí bá ti wà lórí full studio. But eléyìí tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ náà ń pè ní street awareness. Lótìtọ́, ẹlòmíà ti rí gbogbo kìíní ní gbogbo ìgbà, but kò matter. It's just to show you bá ṣe ń sọ lánàá pé kí ni bọ́jẹ̀tì Ifọ̀ local government. Ẹ mo tẹ̀ tí gbọ̀bọ̀, mo mọ̀ pé Buhari ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Mo kí ẹ̀gbọ́n mi Frank Abiola, mo kẹ́yìn ti Dublin, mo kẹ́yìn ti Paris. Èmi náà ní Koiki Media. Èmi ò ń jókòó sínú ilé nìkan. Tí bá ti jáde sí títì,
259.
a fẹ́ káwọn èèyàn mọ̀ pé
King's Cross.
UK lèmi wà. Wọ́n bá ń dẹ́rù bà wọ́n ní Nàìjíríà, ọ̀tọ́ bẹ́ẹ̀ níbi tèmi gbé kí àwọn dẹ́rù bà mí. Èmi gan ni mò ń dẹ́rù bà yàn, wọ́n kì í dẹ́rù bà èmi. Èmi gangan ní ìbẹ̀rù. So, but ní Nàìjíríà, wọ́n ti oppress yín for too much, for too long, and that's the reason why Nigeria ti di crime scene. Bó ṣe ń oppress ọmọdé lọ́ oppress àgbàlagbà for 63 years. Nigeria.
Tẹ̀síwájú, ojú kan ló wà bí omi adágún, olúkálùkù wa ń suffer. Good morning, Nnamdi, all hail Biafra. As we always say, our quest is almost the same quest as the Biafra, but we are all running different parallel movements. Just as the Ijaw people that are asking for their rights, it's just the same as the Middle Belt are doing the same thing as well. Tẹ́ bá wo gbogbo bíbá school ẹ̀ ń wò yìí to my left hand side, ṣẹ́rí. But unfortunately, like I always say, kò sí àdúgbò tí a bá lọ tá a bá ń sọ fáwọn èèyàn wa pé our rights has been stamped on for a very long time, and the hope is, ìbéèrè tí mò ń béèrè láàárọ̀ yìí ni nǹkan kan ló ń gbé lọ nísìn sórí táǹkì ẹ̀, sórí bó ṣe rí, kò kàn lè máa káàkiri. Watching all the way from India, sórí truck yẹn bó ṣe ń lọ, sórí truck yẹn, ṣo lè compare sí tó ń lọ káàkiri nínú location 419. All these old vehicles, second hand vehicles, third hand vehicles tó wá abandon sínú Nàìjíríà. Fuel, ó dà ń pé epo ló ń gbé lọ yẹn. Sustainable solution, you can see. And these are why we are saying that. Prince Adekunle, good morning. Mokinyawa Bishu Bisiru Ahmed Akani Ganiu Mujib Mokia. Ṣé 8 years lẹ fẹ́ àbí long life solution? Àwọn kan ní ká sì jẹ́ 8 years yẹn náà, ká tẹ̀ gbádùn ẹ̀ díẹ̀. Mo ní kò sẹ́ni kankan tó ń dín kankan lọ́wọ́. Wọ́n ṣáà ti ń celebrate l'Abuja báyìí, àdẹ̀ dí wọn lọ́wọ́. Àwọn náà dẹ̀ ní dí wa lọ́wọ́ nígbà táwa náà bá bẹ̀rẹ̀ sí ń kó ìlú jáde, tá bẹ̀rẹ̀ sí ń campaign fún Yorùbá Nation. Ṣẹ́rí pé èèyàn kan dín kankan lọ́wọ́ nísìn. The whole Abuja is now on a total lockdown. Bàbá wa Ọláṣẹ́wò, ẹ ṣé gan ni. Ẹ lọ gbọ́ nǹkan tí African Development President sọ, ìyẹn Adéwùnmí Adésínà, ọmọ Yorùbá ni. Ó ní Nigeria development kò lè wáyé until another 300 years. Gbogbo wa pátápátá láti máa dòkú. Mo kí gbogbo ẹ̀yin ti Ìjẹ̀bú Òde, mo kí gbogbo òòṣà ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀kan sí. Jamiu, mo kí yín. Bàbá wa Ṣítù Ọmọ́wùnmí, mo kí yín. Ìwọ tó bá ń rò pé development máa dé sí Nàìjíríà, forget it, gbogbo wa máa ti kú. That's tabatẹ̀ máa ní development máa wáyé. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ gbọ́ nǹkan tí Adéwùnmí Adésínà tó sọ ní àná. In tó sọ ni pé for 300 years from now, Nigeria will not be developed. So if anybody is thinking that you will be developed up to the standard tó ń wò ní bíbá, á jẹ́ pé you are living in a different world entirely. And this is some of the reasons why we are saying that let's forget about Nigeria for now. Nigeria is a failure. Church tó wà ní bíbá, sórí àwọn church tó ń rí yẹn, sórí wọn, after service, olúkálùkù ń lọ́lé ni. Kò sí nǹkan tó ń dúró lẹ́yìn service, torí pé what we have been saying to our people is that if you want the real development, it's not. Mo kí Grandma Adé Awoniyi, Ẹ̀kárọ̀mà Ọmọọba Ṣọlẹ́yẹ, mo kí ẹ. Gani Olóyèdè, mo kí ẹ. The Yoruba people that are asking for their right to self-determination, happy Sunday, Miss Gold. It's not a crime. A gbọ́dọ̀ máa continue. Àwọn kan ní ariwo awareness ti tó. No, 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 no. Ṣẹ́ni tí kò dábò yẹn tó mọ̀ kankan lánàá la máa awareness continue ni. You never stop awareness. You must continue the awareness because that is the only way our people will get to understand why we are saying that we want to opt out of this madness tower. A máa disconnect bí a phone kan nínú àwọn phones tí mò ń lọ because ọwọ́ kan ni mo ní, but we see. Mo máa kí àyìn tiwantiwa. Let us not think that we are not going to achieve our aims. We are going to achieve it. Ó lè má wà ní as quickly as bí ọ̀pọ̀lọpọ̀ yín ṣe fẹ́.
But in the long run, it will happen, and it's going to happen very, very soon. Street mic là ń pè lè tí mò ń ṣe. Thank you, driver. As I say all the time, if you are, mo máa ń sọ fún yín, ẹ jẹ́ n turn camera ẹ̀, ẹ má bínú, there's a lot of ṣẹ̀rípọ̀wọ́ mi kún gan. I have too many phones on my hand, so there will be a lot of movement. Mo kàn fẹ́ fi Sunday, mo tún fẹ́ fi ṣe, mo ti ṣe broadcast níwájú bíbá rí. I'm gonna do another one here again today. Sórí building tó ń wò yìí, ẹ jẹ́ n gbé tripod eléyìí sí bíbá. Sórí building tó ń wò yìí ló ń pè ní job center. Building tó ń wò yìí, ibi tó ń wò yìí, òun ni à ń pè ní job center. Ṣé wàá rí job center yìí? Iṣẹ́ òun ni job center máa ń ṣe? Ẹ jẹ́ n tán kámẹ́rà ìwá sọ́dọ̀ yìí tẹ́ wà ní bíbá. Ṣọmọṣẹ́ tí job center máa ń ṣe? Màá ṣàlàyé fún ẹ láàárọ̀ ẹ̀. Tó bá mọṣẹ́ tí job center máa ń ṣe, mò ń sọ fún yín pé ẹ jẹ́ n tán nílé wa báyìí kó wá báyìí. Mo fi sórí job center tó ń wò ní ẹ̀yìn mi tí mo fi ń ṣe program, job center yìí, sórí number one, ẹ̀yin ọ̀dọ́ tí ìyàwó èrè yẹn tó ń parọ́ fún yín, scamanja woman yẹn, Dúpẹ́ Onítìrí, the virus woman, tó ń sọ fún yín pé òun ríṣẹ́ fún yín, kẹ́ lọ register lórí website, bó ṣe ń work kọ́ nìyẹn. In reality, ó dìgbà tí a bá ní country tiwa officially, tí country wa tó ń ṣiṣẹ́ officially, tí country wa tó ń run officially, ìgbà yẹn la máa lè set up ní gbogbo borough kọ̀ọ̀kan, ní gbogbo province kọ̀ọ̀kan. Ìgbà yẹn la máa lè set up in tá à ń pè ní job center. But tó bá expect pé job center tí ìyá Dagboru tó ní ìrètí ọ̀dọ́ lórí website tó ń parọ́ fún yín, tó fi ń gba data yín, a sọ fún yín pé woman yẹn ní bipolar. Ẹni tó bá dẹ̀ ní bipolar disease kò ní máa sọ̀rọ̀ without a fact. Fact lélẹ̀, ìbí báyìí ló ń pè ní job center. Iṣẹ́ job center yìí ni pé kò ń ṣe fún ẹni tó ń wáṣẹ́ nìkan, ẹni tó fẹ́ gba benefit lọ́wọ́ government, ẹni tó fẹ́ gba benefit lọ́wọ́ government, ẹni tó ní right láti gba benefit. Kò ń ṣe gbogbo ẹ̀ ló ní right láti gba benefit. Àwọn sisters ẹ̀ kọ̀ọ̀kan wà ní UK, wọ́n ní right to public recourse. Public recourse ní tó mean ni pé wàá láǹfààní àti lè gba owó lọ́wọ́ government fún so many reasons, bóyá o ò ṣiṣẹ́, bóyá nǹkan kan ń ṣe ẹ́, bóyá o ò lálàáfíà tó pọ̀. Oríṣiríṣi reason ni àwọn èèyàn ṣe máa ń gba benefit. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. Ẹ má bínú rà pé mo ti block view ẹ̀yin tẹ́ wà níbí bá. Mo ń bọ̀ rà pé mo ní ọ̀nà dá. So, but unfortunately, so many of our people have been told lies for a very long time in Nigeria. They keep telling you that they are working to fix Nigeria. Ń bọ̀, jẹ́ n gbélé wá báyìí so that mo fẹ́ máa make sure pé they are telling everybody pé à ń fix Nigeria, but ó kàn take some time. But today, ẹ mọ̀ pé mi like practical, because practical ló láyé, practical òun ló ní, kí ni mo sọ, òun ló ní ayé. Tó bá expect pé n tí governor ẹ̀ sọ fún ẹ pé má dá Kóìkì lóhùn, àwọn máa fix Nigeria, irọ́ ló ń pa fún ẹ. They can't fix Nigeria. Nobody's gonna be able to fix Nigeria, okay? Nigeria will not be able to be fixed, even infrastructure wise. Ẹ lọ gbọ́n tí Adéwùnmí Adésínà tó sọ. Ó ní you will not be able to fix Nigeria for the next 300 years. Bí ìgbà tó yẹ pé ó ń wo spirit mi ni program tí mo ṣe ní ìjẹta, mo jẹ́ kó yé yí pé táwọn èèyàn bá ti rí pé mo wà live, ìgbà yẹn lọ́wọ́ máa fi phone máa disturb, ọmọ máa pè wọ́n mọ̀ pé èèyàn wà live ni o, but ọkàn fi disturb for no reason. Tá a bá tan fóònù kọ́ṣẹ́ ni ẹ máa pè mí. Sórí job center tó ń wò yìí, building yìí, it contain services fún àwọn tó ń gbé ládùúgbò yìí. Ó wá wà káàkiri, kò ń ṣojú kan ló wà. Tó bá tún lọ further down, ìmíì máa tún wà, ó wà ní different places. And these are the reason why we are saying to our people that sori friction ní Nigeria, illusion ní Nigeria. So Nigeria is in the process of, hey, ó máa develop, a ti wà ní democracy, ẹ máa ṣe democracy. Jẹ́ káwọn uncles ẹ tó wà ní UK kó máa fún ẹ ní fábù, kó máa fún ẹ ní fúbù fúbù tó ń fún ẹ ní pé o máa ríṣẹ́. O lè níṣẹ́ ní Nàìjíríà, forget it. Kó gbàdúrà láti èní sọ̀la, o lè ríṣẹ́. Kó gbàdúrà láti èní sí next year, o lè ríṣẹ́, because kò sí industry ní Nàìjíríà, okay? Kò sí industry, ẹ produce anything, nothing. 200 million population, ẹ produce jack shit, jack shit ẹ produce it. So what you are all doing is everybody is waiting for one miracle pé nǹkan kọ́kọ́, ẹ mọ̀, transformation kan máa dé. Transformation ẹ ní APC tí ẹ̀ ń dúró dè. Ẹ mọ̀ pé wọ́n ti ṣe 8 years, wọ́n dẹ̀ ní continuity ní government. Kò sẹ́ni kankan tó wọ́n ń disagree pẹ̀lú yẹn, continuity ní government, because government is continuity. So that literally means pé tí government bá ṣe tán, ó yẹ nísìn, another government máa dé. So Tinubu ló fẹ́ wọlé nísìn in the next 24 hours, hopefully. But one thing we need to understand is there's what they call a long term and a short term goal. Ṣẹ́rí gbogbo ti Tinubu yẹn, 8 years, Tinubu ò lè provide iṣẹ́ fún ẹni mi, mo sọ bẹ́ẹ̀. 8 years, Bọ́lá Ahmed Tinubu kò lè provide iṣẹ́ fún ẹ. Kódà ó ní òun máa kó yín sí 50 million Nigerians, ó máa fi yín sí military, ẹ máa jẹ àgbàdo, ẹ máa jẹ cassava. But ẹ kọ ẹni sílẹ̀, by the time tó máa fi parí 8 years tenure, ìwọ tí òun wò mí báyìí, wàá tún padà wá sọ fún mi pé o ò tí ì ríṣẹ́, nítorí pé Nàìjíríà kò ní any industry, kò dẹ̀ sí owó tó fẹ́ fi build industry. Investors ò dẹ̀ fẹ́ wá sí Nàìjíríà for so many reasons, okay? If you are thinking that investors máa wá, ó máa wá produce iṣẹ́ fún wọn, àbò máa lọ níṣẹ́ kan tó máa ṣe, bóyá mechanic nìyẹn. Èèyàn kan send message sí mi níjọ́ ní ẹ iṣẹ́ tó ń ṣe ẹ rẹ àwọn máa ń tún fíríjì ṣe ní kíní kan Yorùbá. Ẹ má parọ́ mọ́ Yorùbá Nation, okay? Mo ti sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ máa fẹ́ link Yorùbá Nation mọ́ ẹ níṣẹ́ lọ́wọ́, kò ó níṣẹ́ tẹ́lẹ̀, kò sí nǹkan tó níṣẹ́ nu yín tẹ́lẹ̀, okay? So don't come and tell us ẹ Yorùbá Nation ló gbaṣẹ́ lọ́wọ́ mi. Nàìjíríà ló gbaṣẹ́ lọ́wọ́ yín, Yorùbá Nation ò gbaṣẹ́ lọ́wọ́ anybody, because problem tó ń face yẹn, òun náà ni brother tèmi face, òun ni sister mi face, òun ni uncle mi face ní Nàìjíríà. So tó bá ń sọ fún mi pé ẹ Yorùbá Nation yẹn, òun ló wá jẹ́ kí o má ríṣẹ́ mọ́, no, Nàìjíríà economy ni kò jẹ́ kó ríṣẹ́. So ẹ má wàá máa fún wa ní that ẹ kò torí ẹ mo gbọ́dọ̀ send owó sí ẹ, mo gbọ́dọ̀ ràn ẹ́ lọ́wọ́. Ṣé Dangote lèmi ni? Ṣé Ọ̀tẹ́dọ́lá ni mí ni? Ok, ìdí tá a ṣe ń sọ fún yín pé tẹ́ ẹ bá follow movement tá à ń sọ pé kájọ dúró together, ṣé rí gbogbo ẹni tẹ́ dìbò sí Tinubu, mo congratulate yín, at least ó fight. Abá bàbá ṣe meeting kan lánàá, èmi ò ní go into details of the meeting. Gbogbo aláwọ̀ àwa ń bẹ, àwa media kankan wà nínú ẹ̀, at least tí mo spot. So I'm sure pé later olúkálùkù wọn máa sọ̀rọ̀ lé lórí, but èmi ò tí ì ní sọ̀rọ̀ lé lórí. Ṣe rí pẹ́yìn tẹ́ ẹ ní kò ní sí hope ní Yorùbá Nation, ẹ lọ kọ́ sílẹ̀, hope wà fún Yorùbá Nation. Bàbá tí mò ń sọ kò ń ṣe bàbá Tinubu o. I'm talking about Professor Banji Akintoye. A jọ ṣe meeting kan lánàá pẹ̀lú wọn. Mo kí àwọn Yorùbá mega rally t'Amẹ́ríkà. Gbogbo ẹni tó bá ti ń fẹ́ disturb yín tó jẹ́ tìyá Onítìrí, ẹ gbá wọn dànù. They are born bastard. Gbogbo wọn ni pátápátá, bọ́ wà ní UK, bọ́ wà lamẹ́ríkà, born bastard ni wọ́n. Mo sọ fún yín pé anytime, èmi ọmọ ìgboro lèmi, ẹ sọ fún mi ká pàdé ní Trafalgar Square, má pàdé yín níbẹ̀. Born bastard. À ń sọ fún yín pé kẹ́ ṣe sùúrù, ẹ náà fẹ́ gbọ́. Èmi ò ń ṣe media tó ń jókòó sínú ilé, jáde jáde lèmi. Èmi máa pàdé yín ní Trafalgar Square anytime, kájọ face ara wa, kájọ sọ. Ṣé country tọ́nà gbà yẹn, ẹ sọ fún wọn, ṣé country tó gbà yẹn tó ní kí ìjìnlẹ̀ ní kẹ́ lọ́ máa register ṣẹ́, níbo ló ti fẹ́ ríṣẹ́ náà fún yín? Ó ní kẹ́ lọ́ máa register, kẹ́ lọ́ máa register. Tíyàn bá fẹ́ register fún iṣẹ́, ó yẹ nísìn iléeṣẹ́ láti wà tó fẹ́ gbà yín. Ok, nígbà tó ní kẹ́ lọ register yín, iléeṣẹ́ wo ló fẹ́ employ yín? Iléeṣẹ́ wo ló fẹ́ fún yín níṣẹ́ yẹn? Kò make sense. Sórí gbogbo bíbà building yìí, àwọn companies tó wà ní gbogbo UK wá submit iṣẹ́ tó need èèyàn, wá submit ẹ̀ fún council àbí job site. Wá ní èmi Ọláyọmí Kóìkì o, Iṣẹ́ kitchen porter ni mò ń wá. Wá wá sọ fún mi pé school kan wà ládùúgbò yìí tí kò ju bí 300 meters, wọ́n wá kitchen porter. Èmi á wá sọ pé iṣẹ́ kitchen porter lèmi fẹ́. Èmi á wá lọ síbẹ̀, wọ́n á wá train mi. Oríṣiríṣi lọ́wọ́ wọ́n ń ṣe apprentice náà. But one thing is, ṣẹ̀rẹ́ yẹn, ọ̀dọ́ tó ń parọ́ fún nílé, oh my God, ẹ jẹ́ tètè bọ́lẹ̀ lọ́dọ̀ ìyá yẹn. Ìyá yẹn ti ní bipolar. Ọmọ tó ń pè ní bipolar. Ìta lèmi wà nísìn, ìta ni mo ti ń sọ̀rọ̀. Ìta kò sórí Yorùbá Nation, kò ń ṣe tíyàn fi ń bò, kò yẹ nísìn. Àwọn tó ń wò mí lè máa wonder pé kí ni mò ń ṣe. Ara freedom of speech tèmi ní ní UK nìyẹn. Wọ́n mọ̀ pé nǹkan kan ló gbé mi wá sí bíbáyìí. But ìwọ tó ń wò mí nílé, tá à ń sọ fún pé ṣé 8 years yẹn, 8 years yẹn, ó fi pé òun ló máa transform Nàìjíríà? Lọ́gbọ́n tí African Development President ọmọ Yorùbá yẹn kódà máa ṣanálẹ ara àwọn problem wa nìyẹn o. Ó ní Nàìjíríà lòun máa, ó ní Nàìjíríà, ó ní kò sí nǹkan kan tó lè change òun, Nàìjíríà lòun. Ìyẹn Adéwùnmí Adésínà, ó ń sọ lánàá níbi tí mo play ló mo gbọ́ lórí channels, but tí bá ti wà lórí system, à á play video yẹn fún yín. Now let's come back to reality. A lot of you are thinking that one day Nigeria is just going to change. Look, the current situation that Nigeria is facing presently, as it is right now, forget it. There's nothing that can revive the economy of Nigeria. That's number one. Then mo gbọ́ tí BRF Babatunde Fashola, ó ní ó ti wà nínú budget 2023. Well, government is not going to fund the subsidy from June. The subsidy yẹn, government is going to remove it. So Tinubu will need to have to go and look for money, be able to fund the budget, because budget ni wọ́n fi ń run country, okay? Idiot. Some of you are dumbfounded. Ẹ kàn rò pé country kan máa run ààrẹ ẹ. No, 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 no. You need a budget. Local government nísìn, wọ́n ní iye budget tó fund, okay? Wọ́n ní budget tó fún wọn. Mo fi àpèjúwe kíní wọ̀nyí ní lánàá nígbà tá à ń sọ̀rọ̀. Mo ń sọ̀rọ̀ nípa Reading. Gbogbo population tó wà ní Reading, kí la calculate sí náà? I think it's about one hundred and bíi one bíi three, no, 300 and something. Gbogbo population wọn, let's say 350,000. A tún lọ sí Berkshire. Berkshire, population wọn níbẹ̀ is 156, but wọ́n ní budget tán fún wọn. Each one of them has a budget. Wọ́n ní budget tó ń lò tó fi ń run ní borough yẹn. Wọ́n dẹ̀ láti wà, wọ́n láti account fún àwa tá à ń gbé nínú borough yẹn, ok? Sórí gbogbo borough tó wà ní United Kingdom, gbogbo council ó gbọ́dọ̀ fún wa ní up to the last pencil tó rà, nítorí pé taxpayers' money ni owó tèmi san. Ó yẹ nísìn, òun ló fi ń fund government ìlú yìí. Ṣọwárí wo tó ń dúró de pé Nàìjíríà all of a sudden ó kàn máa transform, ó kàn máa change, society yẹn kàn máa dá? Oh my God, let me tell you something. Sórí gbogbo àwọn Nigerians tó ló ń play fake life fún yín, I don't play fake life. Reality lèmi sọ fún ẹ. Sórí gbogbo a lọ sí concert, a lọ wo Àṣàkẹ́, a lọ wo Davido, àwọn third generation tàbí síbí báyìí nìyẹn o. They are not coming to Nigeria, okay? Some of them will never even visit Nigeria because of the bad stigma tí Nigeria ti ní. I'm talking about èmi ni third generation lọ́dọ̀ family tèmi nísìn. So àwọn fourth generation, àwọn ọmọ tá ti ń bí síbí, àwọn ni wọ́n lọ ń play Davido, tó ń play Àṣàkẹ́, tó ń play football, tó ń káàkiri. They are not interested in Nigeria. They are not gonna invest in Nigeria because wọn ò ní kó owó wọn wá sínú Nàìjíríà. Àwa láti ṣe mistake yẹn. We have invested our money in Nigeria in the hope that pé Nàìjíríà máa survive. Àwa realize pé olórí burúkú ni gbogbo àwọn politicians yẹn. Àwa mẹ̀kúnnù tí a káàkiri ta jáde all over the world, diaspora, àwa wá ń fund economy Nàìjíríà. Àwọn olórí burúkú politicians yìí, àwọn wá ń jókòó lé owó yẹn. Wọ́n lo constitution. They're using a fraudulent constitution because the 1999 constitution is a fraud. Everybody knows that. That constitution is the biggest obstacle tó ń hold the bondage survival everybody. So everybody ti wá di ẹ a máa jẹra wa lẹ́sẹ̀ ni intent ṣe nìyẹn. So tó bá ní kéèyàn kan bẹ́ẹ̀ kọ́lé ní Nàìjíríà nísìn, tó fún ọ ní owó pé ẹ ra lẹ̀, mo fẹ́ kọ́ bungalow, bó ṣe fẹ́ kọ́ ilé lára tiẹ̀ yẹn, òun náà lòun náà wá. Ẹ ti understand nísìn? Ó expect pé ó gbọ́dọ̀ jẹ́ half lára project tó ní kó bẹ́ẹ̀ ṣe. Let's leave that.
Let's come back to the reality. The reality today, this Sunday, as Abuja is preparing for the big event, it's a big event. Nobody's going to deny that. Oh yes, it's a big event. Pé ọ̀la yẹn pé kò ní jẹ́ big event. Oh yes, expectation is high. Mo ti rí àwọn tó ti lọ síbẹ̀, wọ́n ti ń jó, wọ́n ti ń lùlù. Ẹlòmíì gan tó bá ó possible gan lọ gba ilé sí Abuja kó máa gbé níbẹ̀. But after 8 years, okay, after 8 years, the government will change again. Government yẹn á wá tún kò ní padà wá sí. Look, tó bá fi pé Yorùbá ló tó máa gbé sí ní 2033, forget it. Yorùbá ló máa enjoy ẹ̀ nísìn. Oh yes, Yorùbá gbọ́dọ̀ enjoy ẹ̀ dáadáa because Yorùbá ló kàn, èmi ló kàn. But gbogbo yẹn is just for a very, very temporary measure. After 8 years, then the government rotate back and it goes back to the north. Kò ní wá sọ́dọ̀ Igbo because Igbos have been taken out of the context of Nigeria, even though they are meant to be part of Nigeria, but they've taken them out. But today, as everybody is living in that denial, hey, àti rí gbùgbùgbùgbù, hey, everybody dey dance, all the fila, everybody's happy. Oh yes, I mean, we want you to enjoy it. Enjoy the time that Tinubu will be there for the next 8 years. Make sure that while Tinubu is there, okay, ìwọ tó ń wò mí, make sure pé o ra lé. Kí ni ẹ ó mọ̀ pé tó bá ń ṣe prayer wá ní kí ni prayer wish ẹ? Your prayer wish should start from tomorrow. Ó gbọ́dọ̀ kọ sílẹ̀. Ìwọ tó dìbò fún Tinubu ni mo sọ, gbọ́ mi dáadáa. Ìwọ tó dìbò fún Bọ́lá Ahmed Tinubu ni mò ń bá sọ̀rọ̀ nísìnyí. Tó bá ti di ọ̀la, tó bá ti gbé mantle fún Tinubu, ó gbọ́dọ̀ kọ wish ẹ. Ó gbọ́dọ̀ kọ pé o nídìí iṣẹ́. Ìwọ tó ti rí iṣẹ́, ó gbọ́dọ̀ sọ pé o nídìí iṣẹ́. Ìwọ tí o bá sick, ìyẹn ọ̀dẹ̀ ń sọ pé ìjọba ènìyàn máa sick, okay? Anybody can be sick. Ìyẹn ò ń ṣe tíyàn fi ń yọ̀yàn. No, anybody, anytime. Ìyẹn lè kódà o lè ní mental breakdown is part of life for any reason. If somebody that you love die, for example nísìn, automatically tó o bá ní system tó lè help ẹ, o máa ní nervous breakdown, o kàn máa shut down lẹ́sẹ̀kẹsẹ̀. Ó wá ku ìlú tó máa sort problem yẹn out, tó máa make sure pé wọ́n gbọ́dọ̀ make sure pé so in tó ń ṣe yẹn, wọ́n gbọ́dọ̀ keep it. So I don't know what some of you want. I don't want anything from Tinubu apart from pé kọ́lọ̀ fún lálàáfíà kó fi ṣiṣẹ́ tó fi ṣe. But those of you that voted for him, I am not in Nigeria. I'm 6,000 kilometers away from that shithole country. And I don't think to be coming back to Nigeria because it's not worth coming back anyway. But those of you at home that voted for Tinubu, you must start asking questions at exactly what you want. You must start enjoying the Tinubu. That is the Tinubu that you expect. This expectation, pé Tinubu, Tinubu, we hope that ó máa fulfill dreams yín. Ìwọ tó dìbò fún Tinubu, má tún sọ pé o fẹ́ travel out now. Àwọn tó ń ṣe Yorùbá Nation, táwọn yẹn bá tẹ̀sí fẹ́ travel out, àwọn yẹn sì lè travel out. Sórí ìwọ tó dìbò fún Tinubu, you are meant to stay in the country and work with him. I don't have to work with him. Media ti wọ̀ ní look, àwa máa nọ́kẹ̀ lójoojúmọ́ for the next time tó máa fi ṣe tán ní 8 years. Iṣẹ́ tiwa nìyẹn, because Yorùbá Nation under the leadership of Emeritus Professor Adébánjí Akíntóyè làwa dúró fún. Àwọ̀ dúró fún Tinubu. So tèmi ni pé anytime tẹ́ bá ti ń gbọ́ Koiki Media, èmi àti Tinubu are still on the same par, okay? Má sọ fún mi pé Koiki ẹ ọmọ Yorùbá ní Tinubu, ẹ lọ má sọ̀rọ̀. Èpè ló máa gbà lẹ́nu mi. Èpè, èpè ńláńláńláńlá ni màá máa bu fún ẹ. So ó better kò má wàá sọ fún mi pé ẹ Koiki ọmọ Yorùbá ní, ẹ ṣe sùúrù fún. Èpè ló máa gbà, okay? There's nothing pé ká ṣe sùúrù fún anybody. Sórí ìwọ tí o believe pé n tí mò ń sọ ìgẹ́rà bọ̀bọ̀ yóò níṣẹ́ lọ́wọ́, yes, mo ò níṣẹ́, o to understand, mo ò níṣẹ́, but mo ní peace of mind, okay? Mo dẹ̀ ní environment tí mo lè gbé tíyàn kankan ní harass mi. Mo wà ní society tí mo lè gbé tí nǹkan kan ò gbọdọ̀ ṣe mí. Mo wà nínú society tí mo ní access sí healthcare. Mo wà ní society tí mo ní access sí the basic things of life, which is water. Púpọ̀ nù yín lè ní nísìn, ẹ tí ní access sí omi, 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 omi ni mo ń sọ. The basic things of life, ẹ ní access sí. But expectation yìí ni pé nígbà tí Tinubu ti débẹ̀ nísìn, Ó gbọ́dọ̀ ṣe omi sádùúgbò, ó gbọ́dọ̀ ṣe títì, ó gbọ́dọ̀ ṣe that. Ṣebí Buhari náà sọ the same thing. Buhari told us in 2015, the Fulani bomb bastard, ó ní tóun bá dé, ó ní òun máa solve corruption, òun máa solve security, òun dẹ̀ máa revive economy. Buhari has actually damaged the economy far than in tó bá the dollar tí Buhari bá ní bíi $150 per to naira. Àárọ̀ yìí, àárọ̀ yìí, ok, àárọ̀ yìí, ẹni tó máa ń send lówó ta fẹ́ send sílẹ̀ anyway, but ojoojúmọ́ la máa ń gba alert pé ta bá fẹ́ send owó pounds lẹ́nìí, ó ti di ₦960. Gbọ́ mi dáadáa, pound sterling, £1. Mo ń bọ̀, ẹni sọ̀rọ̀. Mo fẹ́ mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ẹ̀yin fans wa ti Koiki Media. Mo fẹ́ fowó yẹn wọ̀n ní sòrò. Wàhálà tá à ń ṣe torí owó yìí náà ni. Sórí owó tó ń wò yìí, owó yìí àṣàlì, sórí owó yìí, sórí owó yìí, ok, sórí owó tó ń wò yìí, this is £10, ok. Ní 1980, this is also ₦10. Ní 1970, this was also ₦10. Listen carefully, okay? Idiot, idiot, I'm talking to you now. Kò ń ṣàyìn tí ẹ ti accept pé we want to be free. I'm still talking to these idiot Nigerians that every day they are coming up to tell us, "Oh, we're going to make sure that we fix Nigeria." You must be crazy. You must be living in a different world entirely to be telling Nigerians that you will fix Nigeria and Nigeria will work again. Which Nigeria? Which part of Nigeria you want to fix? A country where nothing is working. Thank you so much. Austin is now telling me that this is now 9,600 naira. Thank you so much, Austin. Make I wear my glasses so that I can be picking. This is our Sunday broadcast. I can do broadcast from any borough. Ibi tí bá ti lọ, I put on my phone as long as I have internet. And like I always say, support the media, okay? Don't expect BBC to come and be telling you what I'm telling you. You must be crazy. You think BBC have the time to be telling you this? No, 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 no. BBC is not going to tell you this. If you're waiting for BBC, you're going to wait forever. So mo fẹ́ to set up eléyìí náà. Ẹ má bínú fún mi ní few seconds. So everything might go glitch because mo tún fẹ́ turn my hotspot on and back on. I don't even know whether I can get it. What we are saying is that the Nigeria that we are all looking up to, that got the independence in 1960, that eventually gave us why we are all called Nigerians. It has been a failure from the time that the British joined it together in 1914. And the same British is now telling us that we should not worry ourselves. It's just a matter of time. Nigeria will get better when we have a proper due democracy, or which is what is running now. I mean, democracy has been running for the last 23 years. But what they never told us is that we are not true Nigerians. We are Yoruba people. They're Igbo, they're Hausa. So there is nothing called Nigeria because everybody known as Nigeria today is being given a identity. And that is where the problem is. So we are given a false identity and they expect us to continue to use that identity as long as we all want to remain Nigerians. Because everyone that is saying that, "Oh, we are going to fix Nigeria," nobody can fix Nigeria. Nigeria is unfixable, but they are all not getting the message. All they are thinking is, "Oh, why do you want to break up Nigeria? We have lived together in this beautiful union." But one thing is, our real identity, identity wa is not Nigerian. Our identity, mo kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, identity that we are now claiming to be Nigerian was taken away. We are Yoruba people. Yorùbá ni wá, ọmọ Yorùbá ni wá, Yorùbá níran wa. But lẹ́ni nísìn, àwọn the same people tó fún yín ní Nàìjíríà, àwọn ní society tó ń ṣiṣẹ́, wọ́n ní system tó ń ṣiṣẹ́, okay? But Nàìjíríà tó fáwa láti 63 years, kò sí system kankan tó ń ṣiṣẹ́. And if anybody thinks that Nigeria is going to work, you are living in denial. That is the first Sunday broadcast. I gotta go now because I still have a lot to catch up with. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. I hope we started the sermon very well. Remember that this is a job center. The building 10 way. This building that is next to me here is called the Job Center, and it is there for purpose Of àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ìlú. Kò ń ṣe gbogbo ẹni tó ń gbé ní UK ló níwèé o, okay? Àwọn kan níwèé, wọ́n dẹ̀ ní access sí public recourse, but ẹni tó bá níwèé, tó ní access sí public recourse, they can easily come here, get a job, whatever job. They can even be trained as an apprentice. Gbogbo ẹni tẹ́ wà nílé, nobody is lazy. Nàìjíríà ló sọ yín di ntí ẹ fi ń sọ pé for now it is not going to happen. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So shout out to those of you. I gotta shut down the Instagram now. I gotta keep moving. As usual, I have a lot to do, but I keep my time because time ó wà very very important. Aago 10 ó ti kọjá ìṣẹ́jú 10 òun ni lọ́dọ̀ tiwa ní United Kingdom. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí arúgbó, mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí, Emeritus Professor Adébánjí Akíntóyè, tí àwa gbà fún, tí a dẹ̀ ń tẹ̀lé. Ẹni tó bá náà wọ́n gbà fún, problem tiẹ̀ nìyẹn. Ó lè lọ gbà fún Tinubu àbí kó lọ gbà fún ìyá Dagboru. Ìyá Dagboru nísìnyí, tó bá yá ẹ̀ nígúrú ẹ̀ mọ́, ó máa sá lọ ni. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. So I shut this down as well and I say have a very good afternoon once again. Mo fẹ́ fi the last building kan wọ̀nyí. Ṣẹ́ ẹ rí building here is called the Business Center. Let me turn the camera for those of you here. Ṣẹ́ ẹ rí building tẹ́ ń wò yìí, 639 yìí, government building ni. Mo ti sọ building yìí fún yín rí. Building nígbà tí riot kan ṣẹlẹ̀ ní UK, ní Tottenham níbà, wọ́n jó gbogbo building kan lẹ̀, wọ́n láti ṣe túnkọ́ ni. Ṣé mo tí building wà fún o mọ nǹkan tó kọ síbẹ̀ yẹn? The Tramper, a home for Tottenham entrepreneur. Sórí ìwọ tí màá súnmọ́ dáadáa kí o lè bá jẹ́ kí mọ́tò yìí lọ náà. Entrepreneur ni building wà fún. O lè book office síbẹ̀. Ìwọ tó ní office, o lè lò bẹ̀ láti fi bẹ̀rẹ̀ business ẹ, láti fi bẹ̀rẹ̀ idea ẹ. Ní Nàìjíríà, gbogbo yín ni ẹ ní idea, but unfortunately system yẹn ò support yín. So lẹ́ẹ̀kan sí, building tí mo fi ń wọ̀nyí látẹ̀ǹkan, òun lẹ́ ń wò yìí, job center. Àwọn èèyàn ń gbé lókè o. Kò ń ṣe olówó ló ń gbé lókè, àwọn mẹ̀kúnnù bíi tèmi náà ni. Ẹ àwọn mẹ̀kúnnù kò yẹ nísìn. Ṣé wàá rí building yìí, right? Tí o ti ń kọ́ tọkọ síbẹ̀, wọ́n ní "Come in for a chat or find us online." Wọ́n ti close lẹ́ni nísìn. Iṣẹ́ òun ni building yìí ṣe? Is called the Trampery, a home, ilé for Tottenham entrepreneur. Àwọn entrepreneur. Mo kí ìyàwó Awúrọ̀lá, mo kí gbogbo ẹ̀yin GR1, mo dẹ̀ kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan, àwọn ẹgbẹ́ tó dúró ni o. Gbogbo ẹgbẹ́ tẹ bá ti ń wà nínú tí wọ́n ń ṣe òmìnira òfò kan, tẹ bá sì wà níbẹ̀, you are bloody wasting your energy and your time and your money. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ìyá yàn níbì kankan tó ń lọ dagboru burúkú ni. Ẹ ti understand ní sè. So gbogbo ẹgbẹ́ tẹ bá sì wà, tẹ bá sì ń ṣe ẹ ẹ ẹ mọ̀mọ́ wa ni, mọ̀mọ́ mọ̀mọ́ òfòwò, màmá scammer, màmá burúkú. Níbo lẹ ti rí màmá òṣì? Building tó ń wò yìí nísìn, ok, òun ló ń pè ní fún entrepreneur. Táwọn náà bá ti dá dúró tán, gbogbo ohun tó yẹ káwọn olórí burúkú governor yín ṣe nìyẹn, kọ́ create gbogbo àwọn buildings báyìí káwọn èèyàn máa lọ síbẹ̀. Àwítán Ṣèyí Mákindé, lórí burúkú bomb bastard, gbogbo wọn wá sí London, wọn náà àwọn wá investors. Èyí tó wà nílé tẹ́ kọ́ dí pẹ̀lú ọ̀ dí pẹ̀lú ẹ̀. And like I always say, it is entirely up to you. Ìwọ tó ṣe ń support APC, ah, ní kò má support wọn. I wish you all the best. I hope that in the next 8 years, wàá ti kọ́lé lára APC, wàá ti ra mọ́tò, wàá ti níyàwó, wàá ti bímọ, wàá dẹ̀ lè ní freedom. Tó o bá ti ní gbogbo yẹn, forget it, okay? Just forget it. Now, tí wọn tọkọ sí bíbá, value life. Ní Nàìjíríà lẹ̀ ti value life, ẹ̀mí kankan ní wà important ní Nàìjíríà. Sórí value life, Tottenham United. This plaque is dedicated to the people of Tottenham from the local school who are proud of their community and aspire to a positive contribution. Ṣòro àwọn ọlọ́pàá nísìn, ṣòro àwọn ọlọ́pàá wa, ṣòro àwọn ọlọ́pàá wa nísìn. They are there to serve the people. Ṣòro pọ̀ juwọ́ sí mi ẹ bó ṣe láti rí nìyẹn. That is the society that we are saying. We want a society that works. We want a society where there is dignity, but kò sí dignity ní Nàìjíríà, kò sí dignity kankan. And this is why we are saying that ìjọ wo la fẹ́ máa parọ́ fúnra wa? Ìjọ wo la fẹ́ máa fúnra wa ní fàbú? Ẹ̀ ọ̀rọ̀ títì kọ́ là ń sọ nísìn. We are more concerned as Yoruba people that want right to self-determination, and it will be given to us in a peaceful way or in the other way. Ìkànnì méjèèjì ni. Àwọn kan béèrè pé, Kóìkì, kí la máa ṣe tí Tinubu bá débẹ̀? Oh yes, ìrìn àjò ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bí ṣe sọ, there was a meeting between ourselves and Baba Akintoye lánàá. So and lágbára Ọlọ́run, ẹ máa gbọ́ àwọn media tó kù náà máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lé lórí.
Ìtẹ̀síwájú ń lọ, ẹ fọkànbalẹ̀, whether they like it or not. Ṣòro lè nísìn ara freedom tó ní nìyẹn. Ó ní right of way bó ṣe ń lọ yẹn, wọ́n bí mọ́tò kankan dákó gba bó ṣe lọ yẹn. Now let's come back. Mo kàn sáré fi àwọn ọlọ́pàá yẹn wọ̀nyí ni. Now sórí ìtọ́kọ sí bíbá, value life, ẹ value ẹ̀mí rárá ní Nàìjíríà. Ẹ mọ̀mọ́ mo dúpẹ́ onídìrí dagboru woman, bomb bastard. Mo kí yín, ìyá wa Latifa Àjàlá. Gbogbo ẹ̀yin tẹ́ ń support ìyá yẹn, ẹ máa waste energy yín at the time. Àwa ti bọ́ kúrò nínú nonsense ìyá yẹn gbé dání. Ọlọ́run ni, Ọlọ́run ni, Ọlọ́run ni. Ṣé òun nìkan ni Ọlọ́run kọ́ mi? Ó ní òun nìkan lọ́lọ́run fún ní template, kò Ọlọ́run fẹ́ lómi. Bomb bastard woman. So àbọ̀rọ̀ wọ̀ yẹn nísìn, kí ló ṣe àwọn ìyá dagboru? Kí ló ṣe àwọn ilé tó ní kan bá ṣọ àwọn dagboru woman? Àfẹtẹ̀bá aṣọ ọlọ́pàá ní sọ, ọlọ́pàá sọ̀rọ̀ dúdú ló máa ń tiẹ̀ máa ń yàtọ̀. Oníkan bá ṣọ òun ẹ ti jẹ àwọn èèyàn lówó ní Nàìjíríà nàbí láfíríkà. Bomb bastard. So bí ṣe ń sọ lẹ́yìn yẹn wa, so a ní rí jù báyìí lọ ní àṣà ti ètò Koiki Media, ìyẹn tíjọ́ Sunday tá a máa ń ṣe. Èmi náà ni wọ́n ní fẹ́ lómi ṣe mí kò yẹ nísìn. Ara freedom táwa ń já àǹfààní ẹ̀, òun lèmi ń jẹ níbí báyìí. Mo kí ẹja rí Just Reason, ẹ̀gbá mi kúnlé, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. Mo kí ìyàwó Latifa, mo fi tọ̀wọ̀tọ̀ mo fi dárúkọ yín mà. So in terms of fáwọn èèyàn ẹ lè ní ẹ gòkè eléyìí ò mean anything. Ok, kò mean anything lóòótọ́. Ìwọ jáde sí Nàìjíríà nísìn, kò mọ irú eruku tó máa wọ inú ara ẹ̀. Sórí outfit mo wọ̀, sórí pé military outfit ni, sórí pé military outfit mi wọ̀, ìṣe máa ń wọ̀ nǹkan mi káàkiri nìyẹn. Ara freedom tèmi ń jàǹfààní ẹ̀ nílùú yìí nìyẹn. So ẹ̀yin tí wá a ní rí jù bẹ́ẹ̀ lọ. 63 years of a waste of time. Ẹ má bínú, there is a lot of ṣe dá kámẹ́rà yẹn padà sí ọwọ́ mi níbí báyìí. So èmi èèyàn yín náà ni o. Ibi tá a máa rí òpin program ti àárọ̀ yìí sí nìyẹn. I hope you all enjoy it. I hope you are able to pick up one or two things. Wọ́n ní accident kan ṣẹ̀ ṣẹlẹ̀ ní Pákó bus stop ní Lagos Ibadan Expressway. Kọ́lọ́un fọ́run kẹ́ ẹni tó bá kú láàrin wọn bẹ́ẹ̀. Ẹni tó bá dẹ́ kú, kọ́lọ́un jẹ́ kó rí ilé ìwòsàn tó máa ti tọ́jú ẹ̀. So ibi tá a máa rí Sunday wá sílé ní, tá a bá tún di ọwọ́ ọ̀sán, àtúpadà wá. Má jẹ́ káwọn sister ẹ̀ tán ẹ pé kinní kan irọ́ ni, Nàìjíríà ò lè work. Ẹ lọ gbọ́n tí Fẹ́mi Adésínà sọ lẹ́ẹ̀kan sí. Ó ní 300 years, 300 years, wọn ò ní lè ṣe infrastructure Nàìjíríà in the next 300 years with the projection. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Fẹ́mi Adésínà ló sọ ìyẹn ní nígbà tó ń ṣe program part of inauguration Tinubu. Ẹ̀yin tẹ́ ẹ̀ ti dé Àbújá, we are not fighting you, okay? Kò sí ẹ mo ti rí tẹ́ ti ń jó tẹ́ ń sẹ́. Oh yes, enjoy it. At least ẹ tẹ́ ní máa wọ aṣọ Fúlàní mọ́ nínú Àbújá for the next 8 years. Olúkálukú ló máa wọṣọ Yorùbá nísìn. Ẹni tó ń ṣe Yorùbá tẹ́lẹ̀ tó ń wọṣọ Haúsá láti the last 8 years. So ẹ lọ enjoy ẹ, ẹ lọ enjoy ẹ, okay? We are not fighting you. Anybody tó ń support APC, kò síyàn kankan tó ń fight yín, kò síyàn kankan tó ń bá yín jà. Enjoy it. But àkọlé tètò tèmi ni pé 8 years àti lifetime a Yorùbá nation, èwo ló preferable? Àwọn kan ní Tinubu máa ṣe ètò tí Yorùbá máa fi kúrò ní Nàìjíríà. We are watching. But n tí bàbá Akíntóyè sọ lánàá, àwọn máa ṣe analysis lé lórí. But bàbá dúró tán, ó ní Yorùbá nation ni. Wọ́n béèrè oríṣiríṣi ìbéèrè lọ́wọ́ bàbá yẹn lánàá nínú ìpàdé tí a ṣe pẹ̀lú wọn for more than 3 hours. Kọ́lọ́n bá wa lọ́rọ̀ ẹ̀mí bàbá yẹn, kọ́lọ́n bá wa pẹ̀lú bàbá wa Chief Ayílóge, kọ́lọ́n bá wa pẹ̀lú bàbá wa Dr. Chief Sunday Igboho tó là wá lójú, tó jẹ́ ká mọ̀ pé ìyà là ń jẹ nínú Nàìjíríà, tó jẹ́ ká mọ̀ pé òmìnira Yorùbá ó dájú pé ká lọ support political party lọ. Àwọn tó ń support wọn náà, ìgbà tí wọ́n understand, mo ti sọ lánàá nínú program mi pé Tinubu is the last check out fọ́mọ Yorùbá. Òun ni the last check out. Tí kò bá fulfill ní táwọn tí wọ́n ń support ẹ̀ ò bá fẹ́, maybe wá padà wá sílé. But bàbá Akíntóyè sọ fún wa pé continuation Yorùbá nation kò ní kankan ṣe pẹ̀lú Tinubu. Àwa ń báṣẹ́ lọ ni. Tinubu wà ń bẹ̀, kò sí ọmọ Yorùbá ni, kò sí a lè deny yẹn. Ọmọ Yorùbá ni, but kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀. So that's all I can say for now. Enjoy the rest of the afternoon or enjoy the rest of the morning, because different time zone. Àwọn tó wà ní Japan, àwọn yẹn ti wà lọ́wọ́ òru, àwọn tó wà ní Australia. So ó dàbọ̀. Koiki Media, bringing the world closer to your doorstep. And like I said, my 24 years going to 25 years in UK, the videos will be out From 31st of May, níjọ́ birthday mi gangan la máa launch ẹ̀. So ẹ̀rí káríṣiríṣi. Mo ń ṣe visa o, mo ní Nigerian phone number. Bí yàn kan bá sọ fún ẹ pé ẹ ọmọ Koiki Media ni mí, ẹ ó bá wá ń bẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn, ó sanwó ọmọgàn nìyẹn o. I do not do visa. Mo mọ bó ṣe ń gba visa. Èmi náà gba visa wọlé ní 1998. Bó ṣe ń gbà nísìn, mo ti kúrò Nàìjíríà tipẹ́, mo mọ process ẹ̀. Bó tó bá fẹ́ mọ gbogbo bó ṣe lè gbé ìgbé àlàáfíà ní UK, ẹ̀hẹ́n, èmi á fún ẹ ní gbogbo àǹfààní yẹn, wàá jẹ́ bẹ́ẹ̀ ni according to the time. Ìyá Dagboru, according to the time. So gbogbo yẹn èmi á sọ fún ẹ, ìyẹn ṣe problem. Okay, 24 years, a ti upload more than 100 àtàwọn fídíò kan tí mo ti ṣe before kó tó di pé a bẹ̀rẹ̀ Yorùbá Nation. Gbogbo fídíò yẹn ti wà lórí YouTube page kan tí mo ti create fúnra mi. So a máa fún yín ní page yẹn, ẹ lọ subscribe. Kò ju 10 minutes lọ. I'm not talking to Yoruba people, I'm talking to people around the world, nítorí pé it's more like a blog stroke a life in UK. This is my own life. So tí bá rí àwọn comment, màá máa fi ṣe program, bó ṣe lè ra bus pass, bó ṣe lè move from point A to B. Tí bá dijú mi báyìí, kò síbi tí mo lè sọ ní UK. And I'm talking about gbogbo UK. Mo ti dé Scotland, mo ti lọ ra mọ́tò ní Wales nígbà tá a ṣe ń jáde kiri. Mo rántí yí ẹ̀ kan, ah, ìgbà tá a ṣe ṣe boys, àwa bíi 15, a drive lọ, a wọ mọ́tò lọ sí Wales. Gbogbo àwa gbé mọ́tò kọ̀ọ̀kan padà, mọ́tò cheap gan ní Wales. Àmọ́ wọn ra mọ́tò níjọ́ náà lọ́hùn ni gbogbo ẹ̀. Àti Scotland, mo ti débẹ̀ dáadáa, ibi tí Mayegun wà general. So gbogbo yẹn náà ni mo fi ṣe program lórí àwọn tó fẹ́ wá sí UK, and gbogbo ìlú ni mo bá sọ̀rọ̀. It's gonna be more of English. Gbogbo program yẹn kò ní ju 10 minutes lọ. You will learn something from it, so that ìwọ tó bá dé àbí ìwọ tó ti wá tẹ́lẹ̀ rí. But like I said, I do not do visa o. But mo ní ẹ̀gbọ́n tó ń ta ticket, ẹ̀gbọ́n mi gangan, my elder sister. Tẹ́ bá fẹ́ ra ticket, plane ticket, ẹ fẹ́ travel around the world, contact me, màá connect yín pẹ̀lú ẹ̀. You can buy your ticket. Ó ti ṣe course ẹ̀ ní, kò ní ṣe pé ẹ kàn bẹ̀rẹ̀ sí í ta ticket. No, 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 no. Ìyẹn máa lọ, ó máa lọ ṣe course ni. Ó ti ṣe course ẹ̀, ó dẹ̀ ti parí ẹ̀. So if you're interested in that, let me know. But I don't do visa. I don't have a Nigerian number. I only have three Facebook account: Ọlá Koiki Odùduwà, ó dẹ̀ tún wá ní page, and Koiki Media. I only have one YouTube, but until tá a bá ti launch the second YouTube. I only have two Instagram, Olayomi Koiki and Koiki Media. I have only two Twitter account, Olayomi Koiki and Koiki Media. If anybody is pretending to be me, I don't chat people at the back of the Facebook Messenger and say, "Send me money." No. If I need money, I come on the live show like this. So be careful. There are so many people that wants to be like us. And you can never be like me because I am a different breed entirely. Ọmọ Ìjẹ̀bú Òde àtàtà lèmi. Mo sọ fún yín pé n tèmi gbé dání, fight to finish ni. I have served UK for 20 years. I have not even served Yoruba people for 5 years. And some of you are already complaining. Have a very great afternoon. Bye for now.